Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà àpèdè máma pé tànà, ó ti yá.
Ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá.
Ètò bàbá ètò.
Bàbá
Ẹ jẹ́ ká jọ gbọ́. Ekulé kó lọ́rùn ó fẹ́ ní. Informative program.
Educative program. Kẹ like, kẹ share, kẹ tún bá wa subscribe.
Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV.
Ẹ jẹ́ ká jọ gbọ́ pánpánpán.
Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV ó ti yá. Ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá ilẹ̀ adúláwọ̀.
Pam, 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 param, pam, palam, pam, palam, palam, pam, palam, pam, palam, pam, pam.
Yorùbá nation, ilé ti yá.
Ó ti yá, òmìnira ọmọ Yorùbá kọ́
ló ṣe kókó. Yorùbá nation.
Ẹ pín, ẹ pín.
Ilé ti yá.
Ìgbé lọmọlúkà.
Ló ṣe kókó.
Yéé! Ah, abẹ́rẹ́ ẹ ẹ ẹ ẹ ẹ.
Ikú para.
Yéé! Ó parapọ̀ wọ́n mọ́lé. Ìrà parapọ̀. Wọ́n parapọ̀ wọ́n máa jiyàn.
Ẹ jẹ́ ká parapọ̀.
Ká parapọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan.
I stand for
Ó yá, ẹ pín, ẹ ṣí ẹ̀. Àti fẹ́ bẹ̀rẹ̀.
Orílẹ̀-èdè wa. Yorùbá nation.
Yé, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá ró ló ṣe kókó.
Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀.
A máa gba Yorùbá nation yìí o, ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ha! Ẹlẹ́dẹ̀, màmá mi yẹ tí queen, abiyamọ gbàdàbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ilẹ̀ Ọlọ́run á mú wa débẹ̀ ní
Ẹ ṣé, ẹ kú àdúró ti gbogbo wa. Yéyeye, ilé ti yá o, òmìnira ọmọ Yorùbá ró ló ṣe kókó. Pala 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 pam pala pam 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 pó ẹpín ẹpín. Yáyáyáyáyá. Ìta fẹ́ sọ lé ní gbogbo wa la máa dá sí i. Mi ní rojọ́ jìnnà, máa ṣe yín lẹ̀kẹ́ pé.
A máa gbà á o.
A máa gbà á o, ó di dandan. Ah. A máa gbà á o, ó di dandan.
Kí àdúgbò gbọ́ kó lọ́dọ̀.
Ó bẹ̀, a máa gbà ó tí ì pín.
Bí ẹ fẹ́ bí ẹ
Tó báyọ̀ jọ èèyàn tèmi.
Ó di dandan.
Ó yá, pín pín pín, a máa gbà á o, ó di dandan. A máa gbà á, a máa gbà á o, ó di dandan.
A máa gbà á o, mo sọ sẹ́.
A máa gbà á o, dandan ni, dandan ni. Ẹ já pàtẹ́ mo wá straight away.
Iṣẹ́ wa lẹ̀wá orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní Ṣiṣẹ́ kájọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. You are the light to the black race, the glory of the black race. Ìwọ ni ògo adúláwọ̀. Tó o bá mọ̀, tó bá jẹ́ pé ìwọ ń wora ẹ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àwọn ọmọ Yorùbá, tó o bá ríra ẹ bẹ́ẹ̀, mọ̀lẹ́ni pé ògo adúláwọ̀ ni ẹ́, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ nìyẹn. Tó o bá mọ̀, tètè mọ̀ lẹ́ni. Ẹ kú lé, Ọmọlúkà ni mò ń jẹ́. Màmá mi Ayọ̀ Brown, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo kì í yẹn kábọ̀. Ẹ kú àdúró tì mí gbogbo ìgbà. Mo kí gbogbo wa léni lẹ́ẹ̀kan sí. Ẹ bá tiẹ̀ ti wo topic mi, ẹ ti mọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan kí n tó lọ bẹ̀. Adékẹ́mi Alábí mi ò, ẹ kábọ̀, ẹ kú ètò, ẹ kú àdúró tì. Mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọ̀sáká, ẹ jẹ́ ọ̀sáká. Ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́ ṣòṣoko, ẹ kúkú ṣe òṣoko. Ọ̀sáká ǹṣoko ni Bíbélì sọ pé kò dára, Kùránì náà sọ pé kò dára. Tẹ́ ẹ bá fẹ́ dúró ti ìran Yorùbá, ẹ dúró pẹ̀lú Yorùbá pẹ̀lú positive mind. Ìyẹn ni pé ọ̀pọ̀ nǹkan láì ní iyèméjì nínú. Èwo ni kí ẹ̀yin kan dẹ̀ wá jẹ́ wòlíì, kó jẹ́ pé ìran tẹ̀yin ń rí láyé yín, ìran ikú ni, ìran ìbànújẹ́ ni, ìran pé kán ṣáà pa? Bàbá mi olórin kan kọrin, kọlọ́run kó bá mi máa ṣàlàbò lórí ẹ̀, Elijah Akíntúndé lórúkọ ẹ̀. Ó ní ta lẹ́ni tó sọ yí pé ò lè níláárí? Ta lẹ́ni tó sọ yí pé ọ̀la ló máa kú? Ta lẹ́ni tó sọ yí pé ọ̀túnla ni ikú rẹ̀? Ta lẹ́ni tó sọ yí pé ọ̀rọ̀ yìí ò lè nítumọ̀ o? Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. A ṣe fi ẹnu wa ká fi máa rí ìran rere sí Ọlọ́run, ká fi ojú wa, ká fi ọkàn wa, ká fi rí ìran rere sí àwọn ìran Yorùbá? Ẹ̀yin wòlíì tẹ́ ń rí ikú, wòlíì kan tiẹ̀ jẹ́ wọ́n send message yẹn sí mi, mo wò ó títí mo gbọ́, mo ní, "Who is this, for God's sake?" Ọlọ́run ò kì í ránṣẹ́ ikú sí gbogbo orílẹ̀-èdè. Imagine ẹ̀yin kan, ẹ̀yin olóye àti ẹ̀yin ọlọ́pọlọ, ẹ gbọ́ nǹkan tó jáde nínú message yẹn pé ní ọjọ́ kan wọ́n á jáde, wọ́n á pa gbogbo Yorùbá tán. Kódà àwọn tó gbógun ti àwọn ọmọ Ọlọ́run nínú Bíbélì, àwọn tó gbógun ti ìran Ísírẹ́lì, tó jẹ́ ọ̀tá pàtàkì, tó jẹ́ ọ̀tá jùlọ tí àwọn ọmọ Ísírẹ́lì ní, òun ni àwọn tó ń pè ní àwọn Fílístínì. Àwọn Fílístínì nínú Báíbù, bí Ọlọ́run ṣe kọ ẹ̀yìn sí Fílístínì tó, wọn ò pa Fílístínì rẹ́ o. Ìran Fílístínì wọ́n sì wà di ọ̀la. Àwọn ìran tó ń jẹ́ Fílístínì yẹn nínú Bíbélì, wọ́n wà di ọ̀la. Lára wọn ni àwọn Gaza yìí o, táwọn àti Israẹli jọ ń gbòdì ọ̀la. Wọn ò wipe wọn out. Báwo lẹ́kàn tí máa máa jáde tẹ̀kàn lẹ́ sọ prophecy? Ṣé Ọlọ́run ló fi irú ẹ̀ rán yín ni? Ṣé kò tiẹ̀ wá sí ẹnikẹ́ni tó jẹ́ ẹyinjú Ọlọ́run nínú gbogbo ìran Yorùbá, tó dẹ̀ jẹ́ pé ọjọ́ kan ní gbogbo wọn á dẹ̀ dìde, wọn á dẹ̀ pa gbogbo wọn pátápátá? Ẹ mọ irú message tẹ máa máa mú wá. Message yẹn òun ṣe ti ìran Yorùbá. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń rí kankan ju ikú ń bọ̀, ẹ̀ rí ikú, ìyẹn òun ṣe message tèmi, kì í ṣe tiwa. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, àwa kì yóò kú bí kò ṣe yíyè, káwa kó lè ròyìn iṣẹ́ Ọlọ́run. Òun ní ìwé mímọ́ sọ. Kí ló dé? Ẹ rí ẹ, wọ́n á pa gbogbo Yorùbá. Tẹ bá sọ pé kí Yorùbá múra, ọ̀tọ̀ ní àti ẹ̀gbọ́. Tẹ bá rí ìṣípayá pé ogun ń bọ̀ o, ọmọ Yorùbá ẹ múra, àgbọ̀ yẹn.
Kò sẹ́ni ẹ ṣé ẹ nílò àti sọ ṣé prophecy gan ní láti jáde ní ká tó mọ̀ pé wàhálà ti wà ńlẹ̀ ni, ká tó mọ̀ pé Yorùbá gbọ́dọ̀ di aṣọ, wọn gbọ́dọ̀ di àmùrè. There's no there's good, ah, ìyẹn ò ní di part ẹ̀ ní the prophecy care about that. Let me see your love and like and your comments, please. Ẹ má jẹ́ kán tún tòrọ́ mọ̀ pé tá a fẹ́ sọ lẹ́ni tó gbòòrò gidi ni wọ́n máa wọ́nà àti já gbogbo ẹ̀ sílẹ̀ ni. Ẹ má fún wọn láyè. So ẹ̀yin oní ìran nàbì, ẹ lọ, ẹ lọ. Mi ò sọ pé Ọlọ́run ò lò yín, but there is a way tó fi jẹ́ pé ẹ lè gbé ọ̀rọ̀ yín kalẹ̀. There is a way of putting your prophecy tí ò ní negative effect nínú nǹkan tá a gbé dání. Aláfẹ́ bọ́ jáde lóko ẹrú. Ẹ jẹ́ ká sòtítọ́ fúnra wa. Ìran Yorùbá lè ṣẹ̀ sọ́lọ́run. Kò sí ìran tí ò ń ṣe Ọlọ́run. Individual, èèyàn sí èèyàn là ń ṣẹ̀ sí Ọlọ́run ní ìṣẹ́jú sí ìṣẹ́jú, ní ìgbà sí ìgbà, lọ́dọọdún là ń ṣẹ̀ sí Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ẹ jẹ́ ká bára wa sòtítọ́, ní ìgbà tí Elijah tó fẹ́ sọ sá lọ, ó sá fún Jezebel, ó sọ statement kan. Ó ní ìwà Ọlọ́run wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Elijah, kí ló ń lé ẹ̀ bó ló wà?" Ó ní, "Ọlọ́run o," ó ní, "mo lọ sá pamọ́ ni." Ó ní, "Torí kí ni?" Ó ní kò sẹ́nikẹ́ni nínú àwọn wòlíì ẹ̀, ó ní wọn ò tiẹ̀ sí mọ́. Ó ní kò sẹ́ni tó gbàgbọ́ nínú ẹ̀ mọ́. Ó lóun nìkan lòun kù tóun dẹ̀ lọ sá pamọ́. Nídìí tóun fi lọ sá pamọ́ nìyẹn. Ọlọ́run wá fún ní èsì kan ní, "Shut up your mouth, Elijah, pa ẹnu ẹ mọ́." Ó ní, "Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé kò sí?" Ó ní, "Èmi ti kú 700." Oh my God, mi ìrántí English 700 yẹn. Yín tẹ́ bá mọ English Bible dáadáa, ẹ bá mi wò ó. Àìmọ̀ Bible ìmọ̀ fìyà jẹ mí o. 700 àwọn wòlíì tí wọn ò forí balẹ̀ fóríṣà rí, tí wọ́n dẹ̀ ń sin èmi Ọlọ́run lótìtọ́ àti òdodo, ní wọ́n wà níbi kan tán ti ń ṣe tán ń pamọ́, tán ń jayé orí wọn bẹ̀. Ìyẹn ni wípé wọ́n wà láàárín àwọn èèyàn. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ wípé àwọn àyànfẹ́ Ọlọ́run ní títí tòótọ́ àti òdodo, wọ́n sì wà lórí ilẹ̀ yìí. A mọ̀ pé gbogbo wa la ṣẹ̀. Orin sẹ̀lẹ̀ ni ó ní gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Gbogbo ayé ló ṣẹ̀ sọ́lọ́run, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ understand pé àwọn kan wà, àwa la mọ̀ wọ́n, àwa la mọ̀ wọ́n. Wọ́n wà tó jẹ́ pé lótìtọ́ àti òdodo, wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n sì ń sin Ọlọ́run. Ọlọ́run ò ní torí ẹ̀ṣẹ̀ gbogbo wa yìí kó wá pa 50 million lọ́jọ́ kan ṣoṣo. Àbá tá a bá ní ká mú ti ẹ̀gàn àti ìsọnù kúrò, the population of Yorùbá land is more than 50 million. Àwa kàn peg ẹ̀ sí 50 million ni. Ó ju 50 lọ tá a bá mú ti òtítọ́ sínú ẹ̀. So ẹ̀yin oníran, ẹ̀yin tí Ọlọ́run rán níṣẹ́, either Ọlọ́run ló rán yín tàbí Ọlọ́run ò rán yín, I don't bloody care, but èmi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ẹ mọ̀ dájúdájú sáká wípé Ọlọ́run ò kì í ránṣẹ́ ikú sórílẹ̀-èdè pé ìwọ orílẹ̀-èdè yìí o, mo máa pa gbogbo yín run ni. Kò sí irú ẹ̀ nínú Bíbélì. Àwọn tí inú bí Ọlọ́run sí gan, Bíbélì ò sọ pé ó pa wọ́n tọmọtọmọ. Níwọ̀n ìgbà tí wọn ò bá ti pa ìran Fílístínì run, tí ìran wọn sì wà dọ̀la, orúkọ wọn ló lè change. Ìran Fílístínì wà di ọ̀la. Tí ìran yẹn tọ́lọ́run ò bá pa gbogbo wọn run, àbà kí ló dé tó wá jẹ́ pé ìran Yorùbá lẹ́yìn wá sọ pé Ọlọ́run sọ pé ọ̀tá máa dìde lọ́jọ́ kan á dẹ̀ pa gbogbo? Ọlọ́run ò rán yín mọ̀ sà. Tó bá jẹ́ daddy ní yín tẹ́ sọ̀rọ̀ yẹn, ó dà pé daddy ni ẹ. Ọlọ́run ò rán yín bẹ́ẹ̀. Mo sọ pé kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ká máa bọ̀, kán wá fèsì wa, we are ready for them. So kí yẹn mo peg ẹ̀ síbẹ̀, kì í ṣe torí yẹn mo ṣe wá. Ní tí mo torí ẹ̀ wá, mo kàn máa sọ ní ṣókí ni. Màá wá sójú òpó lẹ̀ kí gbogbo yín kẹjẹ́ kájọ pè, kájọ pè, kájọ ṣiṣẹ́ lórí ẹ̀. Now, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá.
Bluetooth mode.
Àìdá ẹ gbọ́ o tàbẹ́ ẹ gbọ́, ẹ gbà o tàbẹ́ ẹ gbà, ọ̀dọ̀ yín ni message yìí lọ. Ìwọ olóríire tó dẹ̀ wà pẹ̀lú mi, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ẹ́, bá mi pín, share this message.
Off.
Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ sọ àṣírí kan fún yín lénìí. Kò sí gbogbo tá à ń ṣe tí àwọn gómìnà wa tí wọn ò mọ̀. Kò sí tá à ń sọ tí àwọn gómìnà wa tí wọn ò mọ̀. Ìkan ṣẹlẹ̀ sí mi recently. Mo mọ̀ dájú ṣáká pé ọkùnrin ó mọ̀ mí. Mi ní dárúkọ gómìnà yẹn fún yín lórí tí bá sọ á lóò ti sọ alẹ́nu yín ń jò jù, alẹ́nu yín ń jò, ẹnu tèmi ò jò, but Èmi gan, Ọlọ́run ó fún mi ní ọpọlọ níwọ̀nba yẹn, mo dẹ̀ utilize ẹ̀, mo lò ó. Ẹ má gbé English, ẹ má gbé Yorùbá wá, ẹ bá jẹ́ ká po Yorùbá lé ní àjọ àwa gbogbo alájọ máa po. Màmá mi Adékẹ́mi Alábí, 70,000 ní ẹ̀ẹ́dẹ́gbàárin. Òkè ọ̀ọ́dẹ́ ní Bíbélì sọ, ọ̀ọ́dẹ́gbàárin ní Bíbélì sọ, kò sọ pé ẹ̀ẹ́dẹ́. Ìyàtọ̀ wà nú ẹ̀, ìyàtọ̀ wà nú ẹ̀ẹ́dẹ́ àti ọ̀ọ́dẹ́. So ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Yorùbá dùn, ẹ tí ì mọ òǹkà Yorùbá, ọjọ́ tá a bá máa ṣiṣẹ́ lé lórí ọ̀tọ̀ ni. Gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni mo mú message tọ̀ wá. Mo fi ìṣẹ̀dálẹ̀ àwọn abiyamọ mo fi bẹ̀ yín ni o, pàápàá jùlọ Ondo State governor tó jẹ́ alága gbogbo governor ilẹ̀ Yorùbá. Gbọ́ eléyìí, either you are around or not, gbogbo àwọn tó súnmọ́ ẹ tó ń gbọ́ message wọn á gbọ́, wọn gbé dọ́dọ̀ ẹ. It is high time tẹ́ ẹ gbọ́dọ̀ bá ní tán pè lọ́kadà ní gbogbo ilẹ̀ Yorùbá. Lóòótọ́, a rí àwọn ọmọ wa tó jẹ́ pé wọn ò níṣẹ́ méjì ju iṣẹ́ ọ̀kadà yẹn, but tẹ́ ẹ bá wo bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá lẹ́nìí, tí wọ́n bá kó ọlọ́kadà 100 jọ, nínú 100 yẹn, 10 nínú wọn lẹ máa rí tó jọ ọmọ Yorùbá tó ń ṣọ̀kadà. 10. Gbogbo àwọn tó kù pátá Fúlàní, 10 nínú wọn tún lè jọmọ Ìgbò. Gbogbo eléyìí tó kù, Haúsá, Fúlàní ni wọ́n. Tẹ́ ẹ bá mọ̀, àwa ṣe ìwádìí wa débi tó ń ṣe dé. Nínú 80 tó kù nínú 100 yẹn, 10 nínú wọn jọmọ, 10 nínú 100 ní ọmọ Yorùbá, which is 10% nínú 100 lọ́mọ Yorùbá. 10% jọmọ Ìgbò, 5% péré ó jí àwọn ẹ̀yà míì tí òun ṣe Haúsá, tí òun ṣe Fúlàní, tí òun dẹ̀ ń ṣe Ìgbò. 5% làwọn ẹ̀yà míì, àìdá àwọn Ìgalà, àwọn Gbárí, àwọn Ìgbìrà tàbí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn 5% péré. Ṣé ẹ rí 75% tó kù, Fúlàní àti Haúsá ni wọ́n. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín o. Ṣé wá rí 75% yẹn, àwọn tó jẹ́ pé lótìtọ́ àtòdodo náà fi ń ṣiṣẹ́ tiwọn, tó jẹ́ pé wọ́n kàn ń ṣe nínú wọn, kò ju 5% lọ. Ṣe rí 70% tó kù, wọ́n ń ṣe iṣẹ́ ọ̀kadà tẹ́ rí pé wọ́n ń ṣe yẹn on a purpose. Iṣẹ́ náà wá jẹ́ bí a ti ṣe ìwádìí wa dé ibi tí wọ́n ṣe ìwádìí dé. Ọmọlúkà ló ń sọ̀rọ̀, mi ní sọ kó padà síbi lẹ́nu, èmi ń sọ reality fún yín ni. Mo dẹ̀ ti ń tẹnu mọ́ ilé fún yín, ó ti pẹ́. Ọjọ́ lọ́jọ́ tó jẹ́ pé à ń kọjá, wọ́n gbé ọ̀kadà, wọ́n gbé tírélà ńlá, wọ́n fi load ọ̀kadà, wọ́n dẹ̀ kó wọn wá, wọ́n ń bọ́lẹ̀, wọ́n ń gbọ́kadà kankan. Bọ́ ṣe ń bọ́lẹ̀ náà ń gbọ́kadà, bọ́ ń bọ́lẹ̀ nínú mọ́tò, wọ́n ń gbọ́kadà. Ó ní iṣẹ́ tí wọ́n wá ṣe o. Ibi tí ẹ̀yin ọmọ onílẹ̀ tẹ́ ẹ̀ mọ̀, àwọn Fúlàní àtàwùsá wọ́n mọ bẹ̀ jù yín lọ. Tẹ́ ẹ bá ti pe ọ̀kadà ọmọ Yorùbá tó sọ pé òun ò lọ bẹ̀, tẹ́ ẹ bá ti ń pe ọ̀kadà ọmọ Haúsá àbí Fúlàní, wọ́n á jẹ́ kó yé yín pé àwọn ò mọ bẹ̀, ṣùgbọ́n sẹ́yìn mọ bẹ̀. Tẹ́ ẹ bá ti lè sọ fún wọn pé ẹ mọ bẹ̀, wọ́n á ní ó yá, ẹ jẹ́ ká lọ. Wọ́n fẹ́ lọ mọ ibi tí ẹ̀yin ń lọ yẹn náà fẹ́ mọ̀. Ìgbà míì gan ẹ lẹ́ẹ̀ tí ẹ mọ bẹ́ẹ̀, wọ́n á ní kẹ́ ẹ jòkó, wọ́n á tí à máa gbé yín rìn, wọ́n á máa gbé yín lọ. Wọ́n fẹ́ lọ ṣe ìfíntótó ibi tó ń gbé yín lọ yẹn, wọ́n fẹ́ mọ̀. Ọjọ́ tọ̀rọ̀ bá délẹ̀, kò sí gbogbo nooks and cranny ilẹ̀ Yorùbá tí wọn ò mọ̀ pátápátá. Ìyẹn jẹ́ point kan tí mo fi ń pariwo pé gbogbo ẹ̀yin gómìnà, ẹ gbẹ́sẹ̀ lé ọ̀kadà ṣíṣe. Màá sọ alternative ẹ̀ fún yín o, torí àwọn ọmọ wa tó ń ṣe, màá sọ fún yín. Ẹ gbẹ́sẹ̀ lé pátápátá, tí ò gbọdọ̀ sí tó ń jẹ́ pé ọ̀kadà, ẹ gbẹ́sẹ̀ lé. Gómìnà Olúwarótìmí Akérédolú, èmi a máa fi ẹ́ yangàn ní gbogbo ìgbà. Ẹ gbẹ́sẹ̀ lé. Tó bá sọ pé wàá ṣe, kò sí mẹ́tàlá ẹni tó lè kojú ẹ̀. Àìsílé ológbò òun ni lẹ́fìdílé èkúté. Tí sójà ń gbọ́wọ́ tó nu Àmọ̀tẹ́kùn, ìṣègbè apàṣẹ wàá ìṣègbè wà lé ẹ ní jẹ́ dúdú, wọn ò ní jẹ́ gbìyànjú ẹ̀ náà. Who born their mama? Who born their mama? Now, mo sọ eléyìí torí àwọn damages Tó ń cause fún ìran Yorùbá. Ṣẹ́rí tẹ́ ẹ̀ bá mọ̀ yìí pé ó ń kó bá àwọn ọmọ Yorùbá economically, tẹ́ ẹ̀ bá mọ̀, yàtọ̀ sí pé ó ń kó bá wa economically, ó tún cause damages fún àwọn ìran Yorùbá tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nu. Tá a bá ní káwọn ọmọ ṣiṣẹ́ ọ̀kadà, kì í ṣe tó burú. Ṣèbówó náà fi rọ̀kadà? Ẹlòmíì bá graduate tó dé, tó gbó, tó kì machine mọ́lẹ̀, tó ń ṣọ̀kadà kiri, àwa máa rí bí nǹkan tí ò dáa. Tó bá jẹ́ ibi tí economy ti dáa, wọn ò rí àwọn ọmọ wa tó wà l'Amẹ́ríkà tó jẹ́ wípé iṣẹ́ tí wọ́n ń ṣe gan ò dáa tó iṣẹ́ ọ̀kadà. Owó tí wọ́n dẹ̀ ń gbà, ó sanwó permanent secretary ní Nàìjíríà. What about that? Economy ló dáa. Wọn ò rí degree holder, master holder tó kúrò níbi tó lọ sí Amẹ́ríkà, tó jẹ́ pé mọ́tò ló ń wà l'Amẹ́ríkà, taxi ìgboro. Owó tó dẹ̀ ń rí, ó ju owó House of Assembly lọ níbí, ó jù lọ náà. Tí bá parọ́, ẹ já mi náà, ẹ sọ fún mi pé rọ́ ló pa ọmọ Lúkà. A master holder tó jẹ́ pé tó bá dé Amẹ́ríkà tàbí ní Canada, mọ́tò ló máa máa wà, taxi, tàbí kó máa wa tírélà, tàbí kó máa ṣe wíwárà. Tó bá jẹ́ bí tó kàwé, tó ní degree bẹ́ẹ̀ yẹn, tó wá fi ń wa mọ́tò nígboro tàbí tó fi ń wa tírélà, ẹ máa sọ̀rọ̀ yìí pé ṣerú iṣẹ́ báyìí ló yẹ kó ṣe? It is right. Ó lè má jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ ló yẹ kó ṣe, ṣùgbọ́n ní àwọn ibi tí wọ́n sá lọ lókè òkun, a tanker driver tó ń wa tírélà, ó lè máa gba $3,000 or $4,000 in a month. Tó bá máa calculate tó gbà per hour ẹ̀, tó bá calculate ẹ̀ lóṣù, ó lè wọ bí $4,000. $4,000 yẹn, tó bá sọ pé wọ́n yọ tax, wọn ò rí irú ẹ̀ rí. Kán yọ tax o, kán yọ $1,000 as tax nínú ẹ̀, $3,000 tó kù, ó jẹ́ jẹjẹjẹ, wọn ò rí irú ẹ̀ rí. Aṣáájú oúnjẹ one five, at least $1,000 á sì save ẹ̀ pé eléyìí tí ẹ̀ ṣẹ́kù fún mi lóṣù. $1,000 as at today ní exchange rate, that is ₦590,000. ₦590,000. Kò sí permanent secretary tó ń gba ₦590,000. Economy ló dáa, kò síṣẹ́ tí ò dáa. Now, ẹ jẹ́ ká tún wá rò ó sọ́tún, ká rò ó sósì. Tó bá ṣe pé economy wa dáa, táwọn ọmọ bá jáde tí ò tíì sí iṣẹ́ white collar job, tàbí tí ò tíì sí àyè fún wọn láti establish ara wọn, tó bá ń ṣiṣẹ́ mọ́tò wíwà tàbí tó ń ṣiṣẹ́ ọ̀kadà láti fi mú ajé wá, tí ìgboro bá dáa, tí nǹkan bá rọni lọ́rùn, kò sí bó ṣe máa burú, they will still make something. Ọ̀kadà ní òsì, mi ò mọ̀ bóyá ọ̀kadà ṣíṣe wà nílùú òyìnbó, mi ò mọ̀. Tó bá wà ń bẹ̀, ẹni tó ń sọ̀kadà nílùú òyìnbó yẹn, máa guarantee yín pé owó tó máa máa pa lóṣù, ó máa ju owó tí permanent secretary máa máa pa ní Nàìjíríà lọ lóṣù, àfi tí permanent secretary ẹ bá kówó jẹ. On a normal salary ẹ, kò sí permanent secretary tí normal salary ẹ tó ju 600,000 lọ. Tó bá jù lọ, á jẹ́ pé bóyá ó níbi tó wà, bóyá Ministry of Health, bóyá ó jẹ́ permanent secretary Ministry of Health, tàbí kó jẹ́ medical doctor somewhere ló fi lè rí irú owó tó tó bẹ́ẹ̀. Civil servant ni mi, ó yé mi dáadáa, mo mọ̀. So tó bá yẹ kó kadà wà bẹ́ẹ̀ ni olóye tá máa pa. Now, yàtọ̀ sí pé wọn ò jẹ́ káwọn ọmọ wa gan ríṣẹ́ yẹn ṣe, yàtọ̀ sí yẹn, damages tán fi ń kọ̀ sílẹ̀ Yorùbá, àmì náà fi ń ṣe. They are spying us, they are spying on us. Wọ́n dẹ̀ ń ṣe gbogbo kinní wọ̀nyẹn nítorí pé kíni, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ wá tún mọ̀ kadà wà. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín dáadáa. Eléyìí tá tiẹ̀ wá gbọ́ lẹ́nu jọ́ mélòó kan ló wá mórí mi ṣí, tó wá gbóná. Ẹnìkan tó wá pè mí láàárọ̀, tó wá sọ̀rọ̀ ọlọ́kadà òun pé ah, ó dàbẹ́ ni pé wọ́n máa stop ọ̀kadà. Ah, orí mi gbẹ gidi ni. Mo ní, oh my goodness, pẹ̀lú tí mo ti rí, pẹ̀lú tí mo ti gbọ́, ẹnìkan tó, ah ah, no, I must come online and say this. I beg on you, ẹ má jẹ́ kán flag program yìí, ẹ pín ẹ sí ẹ, torí mo ti rí sign yẹn. Love ẹ, like ẹ, kẹ́ pín, kẹ́ share. The more bẹ́ẹ̀ bá ṣe share sí, the more làwọn tó jẹ́ aláṣẹ náà ṣe máa mọ̀ yìí pé this program is important. Now, yàtọ̀ sí pé wọn ò jẹ́ káwọn ọmọ wa ríṣẹ́ ṣe, àwọn ọmọ wa tó yẹ kó jẹ́ pé àwọn ló yẹ kó ṣiṣẹ́ òun, ibi tó yẹ kán gbé ní ₦100, àwọn málà gbé yín, wọ́n á gba ₦40, wọ́n á gba ₦50. Ẹ má jẹ́ kí inú tiwa dùn, ẹ má jẹ́ kí inú wa dùn pé a rí nǹkan ọ̀pọ̀, a rí nǹkan tó cheap.
Mo ti gbé ọ̀kadà málàrí, ọ̀kadà Fúlàní àbáwúsá tó yọ ọ̀bẹ tì mí, tó lóun fẹ́ gún mi. Á ti tó bí ọdún bíi 4 báyìí. Mo dẹ̀ sọ mo tó bá túra yẹ tó kó tó gún mi, èmi á lù ẹ́ pàmò dẹ̀ dúró tiẹ̀, torí pé kí ni ẹ̀wọ̀n tó ń ṣe síbẹ̀ yẹn, èèyàn náà ṣe fún wọn, ò ṣe fẹ́ wúrẹ́. Mo máa pa ẹ̀, máa dúró tiẹ̀, ìwà yọ ọ̀bẹ tì mí. And that is how it is. Ṣàṣà ọ̀kadà wọn tẹ́ rí yẹn, lábẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ bá bá ìbọn bẹ̀, ẹ bá àwọn ọ̀bẹ aṣòro ńláńlá, ẹ bá lábẹ́ ọ̀kadà wọn. Mo gbóṣùbà fún Mímíkò nígbà kan, bó ṣe jẹ́ pé Mímíkò fìyẹn ṣèkà ni, ṣùgbọ́n ó tún pàpà wúlò. Ìgboro gan dùn wò ńgbà yẹn, ìgboro dùn wò. Mr. Akeredolu, gọ́vnà wa, àkókò rèé fún ó gbọ́dọ̀ pa àṣẹ wípé no more ọ̀kadà now, most especially gbogbo àwọn urban area wa pátápátá, gbogbo, not just the capital city, gbogbo àwọn urban area pátá. Mo wá fẹ́ sọ alternative ẹ̀ fún yín. Alternative ẹ̀ rèé: ẹni tó bá fẹ́ ṣe ọ̀kadà, ẹ jẹ́ kó lọ sí local government tán ti bí lọ́mọ, kó lọ gba attestation wá, kẹ́ ẹ wá ṣe screening fún wọn. Ẹ jẹ́ kó lọ gba attestation wá, eléyìí tán pè ní attestation, that is state of origin or local government of origin, kó gbà wá láti prove ẹ pé lóòótọ́ àtòdodo ọmọ local government yẹn ni. Á dẹ̀ láwọn guarantors dá dúró fún pé lóòótọ́ o competent tó fẹ́ ṣọ̀kadà. Ó láwọn fọ́ọ̀mù tẹ́ ẹ jẹ́ kó fill, tẹ́ fi máa mọ̀ pé lóòótọ́ eléyìí o, ọmọ wa ni, ó tó ọ̀kadà yìí ṣe. Ìgbà yẹn lẹ bá wá àṣírí gbogbo tí mò ń sọ yìí á wá tú síta rẹpẹtẹ. Ẹ wàá mọ̀ yìí pé 80% of àwọn tó ṣọ̀kadà, they are not from Yoruba land, they are not even from the state. Ẹ make law every tó bá ṣe é ṣe gan, ẹ tó bá mọ̀ pé òun ní ọ̀kadà ṣe, tó fẹ́ register ara ẹ̀ as a professional bike rider, ẹ jẹ́ kó lọ gba ìwé wá, either látọ̀dọ̀ ọba ìlú ẹ̀ tàbí látọ̀dọ̀ chairman local government ẹ̀, tó máa proof pé lótìtọ́ àtòdodo ọmọ ibi yìí ló jẹ́. Anybody tí ó bá ti ó lè jọmọ Yorùbá, tó bá jọmọ Yorùbá, ó ní state, ẹ jẹ́ kó lọ state yẹ. Ọmọ Ìbàdàn tàbí ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ wá ṣọ̀kadà l'Ondo State, tó ń ṣiṣẹ́ l'Ondo State, tó jọ̀kadà ló ń ṣe, tó dẹ̀ jọmọ Ọ̀yọ́ State, ẹ jẹ́ kó lọ bẹ̀, kó lọ gba local government of origin ẹ̀ wá ń bẹ̀, tó máa prove pé lóòótọ́ ọmọ Yorùbá ni, amọ̀lé rẹ̀, ibi báyìí nílé wọn. Nínú ìwé yẹn, kó wá fi ṣe screening lọ́dọ̀ yìí, kẹ́ screen ẹ̀. By doing this, Your Excellency, you will discover that 80% of the Okada riders, they were foreigners. Let me put it that way. They are foreigners. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbé ìgbésẹ̀, ẹ discover yìí pé nígbà tọ́rọ̀ bá délẹ̀, tó bá délẹ̀, tágogo bá lù gbọ̀ngàn, ẹ wá rí i pé àṣé òótọ́ lọmọlúkà ń sọ látọjọ́ yìí. This is a very simple matter. Tẹ́ ẹ bá regulate tá à ń sọ yìí, tẹ́ ẹ kọ́kọ́ fagilé gbogbo wọn yẹn pátápátá, àmọ́ ẹ fagilé màlúù wọn gbógun tì yín, Your Excellency. Bó tẹ̀ jẹ́ pé àwọn gómìnà kan wọn ò wo àwòkọ́ṣe ẹ, Akérédolú, tó yẹ pé wọ́n wo àwòkọ́ṣe ẹ ni, bóyá ilẹ̀ Yorùbá ìbá tún ti máa dùn, ìbá tún ti máa dáa, ìgbésẹ̀ wa ìbá tún ti máa dáa ju ti tẹ́lẹ̀ lọ. Wọn ò wo àwòkọ́ṣe ẹ, Mr. Governor, but keep it on. Mi ò wá praise ẹ torí pé bóyá mo fẹ́ ṣe party ẹ tàbí bóyá mo, to hell with APC and PDP. I am talking to you personally as ọmọ Yorùbá. Ìhà tó dẹ̀ kọ́ sí ìran Yorùbá ni mo fi ń sọ. Níwọ̀nba díẹ̀ ni o, má rò pé bóyá ẹ ti ṣe rẹpẹtẹ lọ, Mr. Governor, ẹ ṣe rẹpẹtẹ, but wọ́n bá ìgbésẹ̀ jẹ́ ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú mbẹ́yàn ni ò tiẹ̀ wo bí téèyàn wà. And that is why I'm saying this, Your Excellency Akeredolu, you must take this step. Kò sí ní tó fẹ́ fi 13 ẹ ṣe, kò sí ní tó fẹ́ fi ẹ ṣe. Oníwa lẹ́yìn gbọ̀n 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 lóníwa. Mo sọ, mo tún sọ ní, Your Excellency, gbogbo rádaràdà tó ń dánwò nígbà tẹ́ ẹ̀ sí ńlé, tó bá yẹ pé wà ńlé ni tẹ́ ẹ wá pàṣẹ pé ó yá máa, Your Excellency, gba ilẹ̀ bá mọ̀ pé léèyàn, ẹ̀ bá mọ̀ pé lọ́mọ, Ẹ bá mọ̀ pé Yorùbá dùn, ẹ bá mọ̀ pé wọ́n pariwo pé ìmọ̀ Yorùbá ò jọ ni, ọjọ́ yẹn lẹ bá mọ̀ pé ìmọ̀ Yorùbá jọ. Who are they? This is our land and we are ready to defend it. We are ready to defend it. It is our land. Your Excellency, you must take steps on this. Ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, act quickly on this. Gbogbo àwọn tó ń ṣọ̀kadà pátá kò gbọ́dọ̀ ní wọ́n lára. Àwa tá à ń gùn, Ọlọ́run ò ní jẹ́ kó pa wá lára náà. À ń dá máa fi sanwó, Ọlọ́run àmọ́ bó ṣe máa ṣe é. Ẹ regulate wọn pátá. Ẹni tó bá mọ̀ pé ó fẹ́ ṣọ̀kadà, lọ gba details ẹ wá ká mọ̀ ẹ́. Ẹni tó bá fẹ́ ṣọ̀kadà tó bá ń bọ̀ láti Kánò, tó mú attestation ẹ̀ wá pé láti Kánò lòún ti wá, ẹ ti mọ̀ pé léyìí wàhálà ni. Ẹni tó ló fẹ́ ṣọ̀kadà tó wá láti Sokoto, all the way from Sokoto, from Kebbi, from Zamfara, from Jalingo, from Torombo, tó ń bọ̀ ní tó jẹ́ Àkúrẹ́ ló ti fẹ́ wá sí ọ̀kadà, and then you will know that something is behind it. After all, wọ́n gba allocation jù wá lọ. After all, local government wọ́n pọ̀ ju tiwa lọ, wọ́n gbowó jù wá lọ. Yet wọ́n á load gbogbo ara wọn, wọ́n máa load wọn bọ̀ bí ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tán tún fún yín, wọ́n á tún wá bá yín fẹ́ jẹ nínú ẹ̀. Ẹ ṣáà ní pèsè iná sí i ká sọ pé a máa yọ àwọn ọmọ Fúlàní sílẹ̀, à ní fún wọn níná torí pé wọn ò ń ṣọmọ Ondo State. Ẹ ní sọ̀nà sí ká ní ọ̀nà yìí o, ọmọ Ondo State nìkan ni kó gbà, àbọ̀mọ Yorùbá nìkan ni kó máa gbà, Fúlàní ò lè gbà. Kò ní possible. That means wípé majority ń tà ń ṣe níbí wọn bá tán fún wa, àwọn gan jẹ jù wá lọ, wọ́n jẹ jù wá lọ. So ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, ká dúró lórí òtítọ́ this time around. Damages tí àwọn ọlọ́kadà tí ò ń sọmọ Yorùbá tí wọ́n ń cause fún wa is a great disaster now and ahead. No, I'm just ẹni tó sọ̀rọ̀ ní not Ondo, mo kàn fi ń ṣàlàyé ni. It's all Yorùbá land. Ẹ mo sọ fún yín, jọ́ mo lọ Badagry, ọjọ́ mo lọ Sẹ́pẹ́, tí mo lọ Lẹ́kì, tí mo lọ sí Kòròdú, tí àwọn ọ̀kadà Yorùbá tì kìkì Fúlàní àtàwùsá pọ́nbẹ́lẹ́. Mo ń sọ, ẹ mọ̀ pé irú gómìnà wa tó wà ní Èkó, I don't trust him. Mi ò mọ̀ rí, kò mọ bàbá mi rí, kò mọ ìyá mi ò dẹ̀ mọ̀ rí kó tó kú, bàbá mi ò mọ̀ rí kó tó lọ. And I don't know him, I don't want to know him. Provided tó bá prove ara ẹ̀ fún wa pé òun dúró lórí òṣèlú, humanity first. Nínú gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé, you must make sure humanity must be first. Godliness kò sí lára àwọn gómìnà wa tó wà lẹ́kọ̀ọ́ àtàwọn state míì gan nílẹ̀ Yorùbá. They don't have godliness, they don't have humanity. Wọn ò ní. As a matter of fact, I will even say they don't have conscience. Tó bá ní conscience, tó ní godliness, tó ní humanity lára, tó mọ̀ yìí pé èèyàn iye kan wá lélẹ́yìí, tó bá ní ni wọ́n á mọ̀ yìí pé gbogbo ohun tá à ń pariwo, à ń pariwo, kì í ṣe torí pé a kórìíra yín, kì í ṣe torí pé a hate yín, ṣùgbọ́n torí ọ̀la ìran Yorùbá ni, ìtorí pé kí ó má bàjẹ́ tí àwa wọ̀nyí bá lọ, káwọn ọmọ wa máa gbé wa ré. Tó ń bá ní kí n sọ bí inú ṣe ń gbé mi ni, àwọn bàbá wa wọ̀nyí ó yẹ ká máa ṣépè fún wọn ni. Bẹ̀rẹ̀ látòrí Awólọ́wọ̀, gbogbo wọn pátá la máa ṣépè fún. Kí ló kàn mí? Awólọ́wọ̀ ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, mo jẹ inú Èkó. How many years lẹ́kọ́ ọ̀fẹ́ òun last day? Gbogbo wọn la máa ṣépè fún, ṣùgbọ́n torí pé a ti rí i pé àwọn wọ̀nyẹn kò yé wọn ni, wọn ò understand ẹ̀ dáadáa ni, wọn ò ní foresight láti rí i pé ìyà máa jẹ Yorùbá lọ́jọ́ iwájú, káwọn tètè jà kí Yorùbá dá dúró. Tó bá yẹ pé wọ́n rí i nígbà yẹn ni, wọ́n á ti ja ìjà yẹn. Irú àwa wọ̀nyí báyìí, inú ìgbádùn làbá máa wà, àbá máa yan ni, àbá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ni. Mistake táwọn bàbá yẹn wá ṣe, we must never embark on that mistake again. Never. A gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀. Os àwọn ọmọ táwa bá bí wọ̀nyí, wọ́n á máa gbé wa ré, wọ́n á máa gbé àwọn bàbá wọn yẹn náà ré ni. Á ja ìjà yẹn, àwa máa jẹ ń bẹ̀, àwọn ọmọ wa náà wá délẹ̀ bá. And that is the fact. Mo ti sọ fún yín, mi ò fẹ́ pẹ́ lórí atótónu mi lẹ́ni. Máa ṣí òpó lẹ̀ fún everybody láti pè. Àyè wà, ẹ pè mí, mo fẹ́ mọ opinion yín lórí nǹkan tí mo sọ. Bóyá mi ò dẹ̀ rí sọ wẹ́.
Ẹ mọ̀ pé it's just my own opinion. Mo dẹ̀ ti seek opinion ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó dẹ̀ sọ fún mi pé this is the right thing to do. Inú oko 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 tí ọ̀kadà ọmọ Yorùbá ò lè dé, àwọn Fúlàní á gbé ẹ débẹ̀. Wọ́n á wà ẹ lọ inú oko yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n á wà ẹ wọbẹ̀. Ooo, rẹ́rẹ́ máa ń wò, nǹkan bàjẹ́. Then kí n tó round up, ẹ má gbàgbé, we have court case in Òṣogbo. Ẹ̀yin tí a bá fẹ́ help wa pẹ̀lú mọ́tò, ẹ help wa, mí ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Òṣogbo on Wednesday, a ní di mọ́tò méjì àbí mẹ́ta, ó kéré tán mẹ́ta. Ẹ bá wa ṣètò, ẹ pè wá, ẹ pè, ẹ message mi pẹ fẹ́ ràn wá lọ́wọ́ fún mọ́tò, ló bá tán. Mi ní sọ́jú yẹn lọ. Máa ṣí ojú òpó yẹn lẹ̀ fáwọn tó bá fẹ́ pè. Èmi ò sọ pé useless o. Ẹni tó sọ pé na useless, mi I no know. Ẹ mọ̀ pé mo máa ń lọ Èkó, kán má lọ sọ pé kán lọ dè mí lọ́nà, kán nà mí ànàràk, àbí kán tiẹ̀ gbé mi sá lọ pátápátá. So now be mi talk am o. Ọlọ́run nìkan ni mo ní ilé ìní ìyá ìní bàbá, kódà ìlẹ́nikẹ́ àfọlọ́hún ọba. Ẹ̀yà ajá àánú mi ọ̀sẹ̀ yín o. Ó yá, 07046092484, 070, mo ti ẹ̀ jẹ́ ń pè tán, 07046092484, that is the number.
Power on. Bluetooth mode.
Ẹ dá sí ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ráyè pè wọlé, ẹ send message yín, máa gbé. Ẹ send message, máa gbé. Ó yá, ẹ gbóhùn sókè, à ń gbádùn yín.
Hello sir, ẹ káalẹ́ sir o.
Ẹ máa ṣeun wá.
Ẹ sà, ẹ kú ètò náà sà.
Ẹ ṣé gan.
Ọlọ́run ọba dúró tì yín.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo akitiyan yín lórí kí Yorùbá lè gba òmìnira, lágbára Ọlọ́run, a máa délẹ̀ ìlérí náà pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Hello, ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín, ee, yékéyéké ni gbogbo wa ń gbọ́ yín.
Ok sir. So ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ṣé ẹ rí nǹkan tí ẹ sọ yìí very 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 important gidi, wípé kí gbogbo àwọn governors wa pátápátá kí wọ́n tiẹ̀ ban ọ̀kadà yẹn. It's getting too much fún àwọn Haúsá burúkú yẹn, because kẹ́ ẹ tó tẹ́ bá dúró sí bus stop báyìí, ẹ lè rí Yorùbá kan, ẹ ti rí Haúsá like bíi 40. Wọn ò mọ bí tẹ́ ẹ lọ o. Tẹ́ bá ti dá wọn dúró báyìí, ẹ bá ti bọ́ sí báyìí, ọkọ̀ máa gbé ẹ lọ ni. If you don't care, so wọ́n máa lọ sọ̀rọ̀ sẹ́nu trailer àbí kọ́ lọ wàyọ̀ dànù. Ẹ jọ̀ọ́, nítorí tọ́ Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀, gbogbo ẹ̀yin agitator, gbogbo ẹ̀yin media yẹn. Ẹ jọ̀ọ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, Ọlọ́run ọba jẹ́ ká délẹ̀ lè rí gan. Ó ń ká wa lára gidi gan, because oko ẹrú tí yóò bá wà yìí, kọ́lọ́run bá mú wa kúrò ńbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, because ìyà yìí ti ń pọ̀ jù. Àwọn bàbá wa ti jẹyà, àwa tó tún bí iná àtúntì wà núyà. Àwọn ọmọ tá à ń bí náà, ṣé wọn náà ọmọ yìí náà máa tún bá a jẹyà ni? This is getting too much. Ẹ jọ̀ọ́, nítorí tọ́ Ọlọ́run, Ọlọ́run bá wà pẹ̀lú wa.
Àmín.
Hello.
Ẹ ṣeun, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, so ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ jọ̀ọ́, ṣe gbọ́, ẹ túbọ̀ máa bá a continue. Àwa náà pé wọn bá fẹ́ lọ́wọ́ fún alágbára mọ́, àwa náà agitate ẹ̀ káàkiri níbi iṣẹ́, níbi káàkiri àdúgbò. Yóò gbọ́ petition ẹ̀. So bó tún gbọ́n tó wà bí iṣẹ́ mi kò mo ti bá everybody sign yẹn, because kí yóò bá kúrò lóko ẹrú ilé a lè fi rómìnira wàláì, because àwọn ará bí yìí, ẹ bá gbọ́ message kan, bàbá Ọbásanjọ́ ó ní if you don't push them, ó ní sábà force wọn, ó náà wọ́n ready láti hand over. A máa bá wọn jàjà gidi gidi ní ìjà gidi la máa bá wọn jà gidi tó ń ṣe kékeré, because you don't force them out, wọn ò ní wọn ready láti fi ké láti surrender.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run á máa fún yín ṣe, bàbá.
Àmín àṣẹ Èdùmàrè, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gbé ìpè míì. Bàbá mi, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè. Ah, bàbá.
Alẹ́ o, ẹ̀kọ́ àdúgbò mẹ́fẹ̀ẹ́. Ó ní wípé ọ̀rọ̀ nípa àsọtẹ́lẹ̀, ọ̀rọ̀ nípa ríran, mo rí mo text ibẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Ẹ káalẹ́ o.
Ohun tó ojú wa ní tí a ń fetí ń gbọ́ káàkiri káàkiri, ẹ̀jọ̀ kí àwọn tó ń sọ àsọtẹ́lẹ̀ nípa Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó fẹ́ yẹ ọ̀bá kàn sì dá dúró ná. Ohun tó ojú wa ń rí fún ara wa báyìí, kí wọ́n jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí a ronú jinlẹ̀, kí wọ́n plan ìgbésẹ̀ tó yẹ kán gbé, ká dẹ̀ fi àdúrà back ẹ̀ up. Kì í ṣọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ló wà nílẹ̀ yìí rárá. Ìyẹn number one. Ohun kejì òun ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́kadà yìí, ohun tèmi náà wò bá mi pé gómìnà wa kó dúró dè tàbí deputy wọn lè gbé ìgbésẹ̀ lé lórí tó bá jẹ́ pé òun ò sí nílé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti jáde, nígbà tí èèyàn bá sọ̀rọ̀ jáde báyìí tó dẹ̀ provide solution, solution ti wà provide. Kò sí nǹkan tí wọ́n mọ̀ tí gómìnà tó ń dúró dè. Kì í ṣe gómìnà, kì í ṣe àwọn tó advice gómìnà nìkan ṣoṣo, bí kò ṣe pé àwọn ará ìlú náà gbọ́dọ̀ jẹ́ adviser fún gómìnà. So gẹ́gẹ́ bí ìgbésẹ̀ kíákíá lélẹ́yìí, torí àwọn ọlọ́kadà ni àwọn Fúlàní ń lò káyìn ni àwọn terrorist ń lò tí wọ́n máa spray àwọn èèyàn ní street. Wọ́n pa àwọn bí mélòó kan ní Kaduna ọjọ́ mélòó kan yìí. Tó kò sí nǹkan tí mo mọ̀ tí ìjọba ń dúró dè o láti lè gbé ìgbésẹ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín, ẹ ṣeun bàbá mi. Ẹ ṣe.
Ẹ ti yanjú ọ̀rọ̀. Kí la tún fẹ́? Ti yanjú ọ̀rọ̀ kẹ. Kí ni kò sí nǹkan tí gómìnà tún ronú lé lórí ju pé kó gbé ìgbésẹ̀. Ti alẹ́ yìí máa gbóná o. Ó dẹ̀ mú solution wá, kí ló kù? Kò sí o. Ọlọ́run á jẹ́ kí gómìnà wa kan létí gbọ́ nǹkan tá a sọ. Ará ìlú ló sọ léyìí o.
Ẹ ṣe. Ó yá, ẹ bá pè, ẹ pè, ẹ pè, ẹ jẹ́ ká receive call yín. 07046092484. WhatsApp nìkan ni mo ti kọ síbẹ̀, WhatsApp only. Tẹ́ bá pè direct kò ní lọ. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín. Yorùbá Football Federation.
Bàbá mi, ẹ kú ètò.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ gbóhùn sókè.
Ẹni rí wàhálà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Aha, ṣe rí nǹkan tí mi fẹ́ sọ, topic tẹ́ mú wá is a very nice topic. Fẹ́ pé ó wà sensitive. Ṣùgbọ́n ṣe rí àwọn governors yẹn, let accept pé àwọn náà ń gbìyànjú ti wọn gẹ́gẹ́ tẹ́ ṣe sọ. Kì í ṣe gbogbo àti èmi ò bá wá sọ báyìí pé bóyá kí ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà tẹ́yin ṣe sọ yìí, bóyá nínú meeting yín, nínú platform yín, bóyá kò bá jẹ́ the next announcement fún gbogbo aráàlú gan, fún gbogbo ọmọ Yorùbá, because ṣé rí gọ́vọ́nà tá à ń sọ yìí náà, èèyàn kan péré ni. Ó ní power tiẹ̀ tó máa take, ó ní nǹkan tó máa sọ táṣẹ àmúlẹ̀, ṣùgbọ́n àṣẹ ẹ̀ náà tún lè má múlẹ̀ tìtorí wípé tóun bá ṣe ń sọ bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ní mission, àwọn ajunilọ tó ẹ́ pọ́ lọ ń jù wọ́n lọ tán bá wa fà á. Àwọn náà ẹ rí i pé àìmọye ìgbésẹ̀ táwọn governors wa ti gbé tí àwọn ará òkè náà tún ń dá padà fún wọn. Àwọn wọn á máa sọ fún wọn lè, in fact wọ́n lè máa announce. Ẹ rí i pé ńgbà míì tó bá ká wọn lára, wọn á bọ́ sórí kíní, àwọn náà announce padà pé àwọn ọmọ yẹn ò gbúdọ̀ dáhùn. In fact, the next thing tí wọ́n máa sọ fún àwọn governors wa ni wípé anybody tí ò bá fẹ́ kán ṣọ̀kadà mọ́ lu wọn, ó wá tán wá kí governor provide iṣẹ́ fún wọn, pé ṣe bí Nigerians ni wọ́n. Meanwhile, àwọn tó ń pè ní Nigerians fún wa, most of them are from Mali, they are from Senegal. Wọ́n invite wọn wá ní tí wọ́n dẹ̀ hide nígbà tí wọ́n ń ṣe invitation yẹn. In fact, wọ́n sọ live bí wọ́n hide ẹ̀ pé every Fulani, they are entitled to come to Nigeria to come and meet their family. Most of àwọn Fúlàní tẹ́ rí yẹn ò gbọ́ Yorùbá o, French náà ń sọ. Ṣé àwọn yẹn ni wọ́n á máa sọ pé táwọn governors wa kan provide iṣẹ́ fún? So in short, because nǹkan tí àwọn náà fi dá padà fún àwọn governors wa nìyẹn. Ṣùgbọ́n tó bá ń pè ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà, tẹ́ bá lè ṣe nínú platform yín, tó máa jẹ́ pé the next announcement from now òun ni petition, àti wípé kókó ibẹ̀ gangan wá ni wípé kí announcement yẹn wà lórí wípé gbogbo ọmọ Yorùbá ò gbúdọ̀ gbọ́kadà wọn mọ́. Bàbá, tá a bá ti gbọ́kadà wọn mọ́, kí ló kù? Even kí governor mọ́ announce anything, tọmọ Yorùbá bá ti gbọ́rọ̀, kí ló kù? Àwa là ní gbọ́kadà wọn mọ́. Irú èmi ń sìn tèmi ń sọ̀rọ̀ yìí ń sìn, mi ì lè gbọ́kadà wọn. So tẹ́lómi náà bá tún mọ̀ bẹ́ẹ̀, tẹ́lẹ̀ mọ̀ bẹ́ẹ̀, tí gbogbo aráàlú bá fi mọ̀ bẹ́ẹ̀ tán pé ìjàmbá náà ń ṣe, ẹ mọ́ gbọ́kadà wọn mọ́. Nígbà táwọn bá rérò gbé mọ́, bàbá, báwo lẹ ṣe rí sí? Àìdí àtẹ́mi fẹ́ mú wá nìyẹn o. Táwọn bá ṣe rérò gbé mọ́ fúnra wọn, wọ́n á wá, wọ́n á máa padà síbi tí wọ́n ti bọ̀. But as long as the information ò bá kárí, tá a sì ń gbọ́kadà wọn lọ, wọn à ní stop o. Ókè, tí gómìnà bá announce, táràlú ò gbọ́, táràlú sì ń gbọ́kadà wọn lọ ńkọ́?
Because most people ò mọ danger táwọn people yìí ń ṣe. Àwa tá a mọ̀ la wà online tá à ń pariwo yìí. So àwọn nǹkan kan wà jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ underground, even ó gbọ́dọ̀ jẹ́ underground campaign tí gbogbo aráàlú a máa rí. Bá a ṣe ń ṣe petition káàkiri gbogbo ìlú sí, another information gbọ́dọ̀ máa jáde káàkiri everywhere pé kọ́ ọmọ Yorùbá stop láti mọ gbọ́kadà wọn. Tá a ti pa economy yẹn lára wọn nìyẹn. Díẹ̀díẹ̀ àwọn people, ẹ wo ilẹ̀ Yíbò, nígbà tó ń fẹ́ stop màálù nílẹ̀ Yíbò, kí náà ṣe? Wọ́n announce ni bàbá níbi tí wọ́n ti lose jù lọ́wọ́ yìí, ilẹ̀ Yíbò ni. Announcement ni. Ẹ rí i pé gbogbo nǹkan yẹn tán bá sọ pé káwọn governor wọn bá wọn ṣe, àwọn governor wọn ò tiẹ̀ ní dáhùn. Ṣèbá àti ẹ̀sìn Akérèdọ́lù tó ṣì ń ta bíọ́bíọ́ lọ́dọ̀ wa, kò sí governor tó tiẹ̀ ń dáhùn rárá ńlẹ̀ Yíbò. Àwọn people yẹn ló ń jà fúnra wọn o. Tí wọ́n bá dẹ̀ ti ṣe, tí wọ́n bá dẹ̀ ti pàṣẹ, àṣẹ wọn ti múlẹ̀ everywhere ńlẹ̀ Yíbò. Ẹ wo àṣẹ síta tóun tó ṣe múlẹ̀, bẹ́ẹ̀ ni àṣẹ màálù rírà ṣe múlẹ̀. Then kí ló dé tí àṣẹ ọ̀kadà ò ní múlẹ̀ lọ́dọ̀ tiwa náà? Bàbá, idea tèmi nìyẹn, ẹ ṣé gan.
Ẹ ṣe, àdúpẹ́. Ọ̀rọ̀ ní bàbá wa yẹn sọ. Ọ̀rọ̀ náà sọ yẹn o. Ó yá, ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí 07046092484. Nọ́mbà náà nìyẹn. Pé ẹ pé ẹ pé ẹ pé network yẹn ó ṣe díẹ̀, ó dáa díẹ̀ lénìí. Ẹ gbóhùn sókè, bàbá mi láti Jámánì.
Ẹ kálẹ́ o.
Ẹ ṣe gan, àdúpẹ́.
Ẹ kú ètò náà.
Ẹ ṣeun.
Thank you for the observation. Ẹ ṣé gan ni. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
Ẹ ṣé gan. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣe gan.
Ṣé ẹ rí nǹkan kan ni mo fẹ́ kẹ́ jẹ́ kó yé wa. Like you said about Akérédolú, ó lè máa gbìyànjú títí ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ṣé ẹ rí àwọn tí wọ́n ń ṣọ̀kadà ní gbogbo ilẹ̀ Yorùbá, wọn kì í ṣe ọmọ Fúlàní ti Nàìjíríà. Àwọn Fúlàní tó wà Nàìjíríà, wọn ò wọ́ọ̀sì tó bẹ́ẹ̀ yẹn. Táàfin nígbà tí mo wá sí Nàìjà last, mo rí ọmọ Fúlàní kan tó ń gé èékánná. Mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, you are a Fúlàní?" Ó ní yes. Mo wá tún rí kan, mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Fúlàní yẹn? Ní òun kì í ṣe. Mo ní ìgbà Haúsá. Ó ní òun kì í ṣe Haúsá, ó ní Fúlàní lòun. But mo ní Fúlàní ti tiẹ̀, you don't speak broken English. Ó lóun ò gbọ́. That was almost 4 years ago. Ṣé rí ọ̀kadà àṣìṣe yẹn, wọ́n lè ban ẹ̀, but only one thing mo fẹ́ kó yé yín o, my brother. Tí wọ́n bá ban ẹ̀, àwọn Ìgbò máa compose wọn kan protest. Ẹ ṣe yẹn number one. Tẹ́ bá ban ọ̀kadà lónìí lóńdó State pé ẹ fẹ́ kọ́kadà, àwọn Haúsá yẹn tó ń ṣọ̀kadà yẹn, wọ́n á kó ọ̀kadà wọn sínú tírélà, wọ́n á máa lọ, wọ́n á máa lọ, wọn ò ní bá yín ṣàgídí. Àwọn Igbo brothers ló máa compile pé kọ́lọ̀ protest pé Nàìjíríà ti gbogbo wa ni. So èmi kọ́ ló ti ń ban ọ̀kadà, wọ́n ti ń ban wọn torí fún kíni? Tẹ́ bá take an example, tẹ́ bá yẹ pé ẹlẹ́ni tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ níbi tó yà làǹdẹ́kọ̀ọ́, tó ń ṣiṣẹ́ níbi irú Èkó tẹ̀, tó ń gbé ní Agége, àbí ó ń gbé ní Àgbàdo Ìjàyè, àbí ó ń gbé ní Ìyànà Pájà, gbàtà ìjọba wọn ti close, tó bá ń bọ̀, time á ti lọ. Ìgbà wọn ni àwọn tó ń ṣọ̀kadà, àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n ń ṣọ̀kadà àwọn Haúsá yìí, tí wọ́n ní máa rape wọn, ó tó wá sílé ẹ̀ padà? Because most of àdúgbò lẹ́kọ̀ọ́, ọ̀kadà náà máa gbé. Ibi táwọn ẹ̀dí gbọ́kadà kẹ̀lẹ́rẹ́, ó lè jẹ́ kó bọ́ sí kọ́nà, ó kó bọ́ sínú igbó. Ìgbà wo ni wọn ò ní ṣe fún wọn? Tó ìjàmbá tó ń fún ilẹ̀ Yorùbá kò ń ṣe kékeré ni. Kò nídìí pé kọ́sẹ̀ máa ọ̀kadà tó ń ṣe, kì í ṣe àwọn ọmọ Yorùbá ló ń ṣọ̀kadà. Ẹ ti sọ́lẹ̀ kan yẹn ní 10% àwọn Yorùbá tó wà bẹ́ẹ̀, báyà Yorùbá Ọ̀wọ̀, báyà Yorùbá Èkìtì, àbí Yorùbá Oǹdó tó ń gbé lákùrẹ́, tó kù dẹ̀ káàtó, ó lè máa ṣọ̀kadà. But àwọn Fúlàní yẹn, àwọn ló pọ̀ jù lórí rider yẹn. Tẹ́bàdẹ̀ ti ban wọn pé kọ́ máa ṣọ̀kadà wọn mọ́, wọ́n máa kọ́ ọ̀kadà wọn yẹn náà máa lọ. Wọn ò ní bá yín ágíù. Ẹ̀yin ẹ̀jẹ̀ jẹ́ kí gómìnà náà ṣe pé mo ń ban ọ̀kadà lọ́la, ẹ̀yin bó ṣe máa kó èrò wọn tó máa sá lọ. Bẹ̀tẹ̀ àwọn èèyàn kan wọ́n máa fi pẹ́yàn pé ẹ má lọ, ẹ lọ protest, ẹ lọ protest. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Àwọn Ìgbò náà ní.
Tẹ́ bá make announcement yẹn, it's a very good idea.
Ẹ make announcement yẹn pé kán sọ pé kán ban wọn because of atrocity tó ń ṣe nílẹ̀ káàró òjìrì. Èmi kọ́ náà ti ń lé wọn. All so many governors ló ń lé wọn, include Ogun, include Lagos State. They will be banning them. Wọ́n á kó nǹkan wá ní wọ́n lọ. Àwọn Igbo ló máa ní kán má lọ. So the problem, the enemy between us is Igbo and this Hausa Fulani. Tí gọ́ọ̀mẹ̀ntì bá kó lọ́wọ́ Buhari, wọ́n á tọ́ ọmọ wọn báṣọ. So that is it o. Ẹ ṣé gan.
Ẹ ṣé bàbá wa. Gbogbo àlàyé yín látàárọ̀ ni mo gbà, ṣùgbọ́n ilé ìtẹ́ wa sọ gbẹ̀yìn yẹn ni mi ò gbà pé tí ìjọba bá kúrò lọ́wọ́ Buhari, wọ́n á tọwọ́ ọmọ wọn bọṣọ. Ṣé wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ni? Àwọn ti pín, wọ́n ti plan ara wọn sílẹ̀. Bí Buhari lọ gan-an, wọ́n ti rẹ́rẹ́ máa máa rún lọ ni. Ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ra sà.
Ẹ ṣeun, à ń gbọ́ yín o.
Ọmọlúkà yóò gbà fún yín o.
Àmì àṣẹ Èdùmàrè.
Gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé pátápátá, ilẹ̀ Yorùbá yìí ó máa gbè yín, ó yóò gbé gbogbo wa.
Àmín.
Èmi náà ti dé ọmọ bí 70 ọdún lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá yìí. Ó sì mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé, Ọlọ́run ó tì yín lẹ́yìn. Ní gbogbo ọ̀nà pátápátá, Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Torí tó ṣe ẹ̀fà èmi nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí mi ò dẹ̀ mọ̀ díẹ̀, ó ní tí àwọn àmì tí wọ́n lọ lù, àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n lù. So ìgbà tí mò ń gbọ́ sí tí ó dàbí ẹni pé bóyá kò sí gómìnà nílé bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà tí ọlọ́sẹ̀ bá mọ̀, Ọlọ́run ó máa ti gbogbo yín lẹ́yìn. Ilẹ̀ Yorùbá ó dẹ̀ gbè yín. Orí nǹkan tẹ́ ń jà fún kì í ṣe pé ẹ̀ ń jà fún ara yín, bí kì í ṣe fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ó ń jẹ́ nǹkan tó ń ba àwa lọ́kàn jẹ́, tó dẹ̀ ń pa irú àwa ẹ̀gbọ́n lẹ́kún. Ní ilé parọ́ fún yín, Èkó ni mo ti ń pè yín. Gbogbo ọ̀rọ̀ yín náà mo dẹ̀ ń tẹ̀lé gbogbo program yín látẹ̀yìn wá. Mo gbàdúrà Ọlọ́run ó tì í lẹ́yìn. Lẹ́ni pàtó ọlọ́kadà yẹn, gbogbo ibi kíbi wọ́n ti gbà á tí wọn táwọn bá dẹ̀ sọ́ra, táwọn pípọ̀ ìbá fi lè tí wàhálà bá lè dé báyìí, à ń gbàdúrà pé kó má dé, ṣùgbọ́n bá a bá múra dáadáa, ó máa wá. Tó bí àwọn gómìnà bá lè gbé ìgbésẹ̀ kí wọ́n pàdé pátápátá, àfẹ́ wọn mọ́. Ó pẹ̀lú yín, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Ilẹ̀ Yorùbá a máa gbà á lágbára Ọlọ́run. Tó mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé pọ̀gà.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì sí i ká tó máa lọ. 07046092484, 07046092484. Èyí tẹ́ wà diaspora, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa tẹ́ ẹ̀ táìpẹ́, ẹ ti fi code wá sí +234, ẹ ti mọ̀ ẹ́hẹ́n. À ń gbádùn yín o.
Hello.
Ẹ ṣe, ẹ gbóhùn yín sókè ká gbọ́ yín dáadáa, ẹ já gbọ́ yín dáadáa.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́, ẹ ṣé o.
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Ọ̀gá, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Topic tẹ́ mú wá lálẹ́ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé tínú mi dùn sí gidi gan-an lórí tàwọn ọlọ́kadà yìí.
Àmín àṣẹ.
So lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò ń ṣe ibì kan ṣe, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní nǹkan tó wà fún nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn people yìí, wọ́n ti dominate everywhere. Even if anything bá fẹ́ happen gan pé bóyá wọ́n kógun bọ̀ gan, ṣé kò síbi tí wọ́n mọ̀ nílẹ̀ Yorùbá? Ṣé ń bá mi lọ?
Mo ń gbọ́ yín. Àgbọ́yé.
Hello, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé.
So kò síbi tí wọn ò mọ̀ ní ilẹ̀ Yorùbá. So ibo ni èèyàn wá fẹ́ sá sí tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, tá bá tiẹ̀ jẹ́ pé bóyá ogun ṣẹlẹ̀ àbí nǹkan? Kò síbi téèyàn, kò síbi tá a fẹ́ sàpamọ́ sí. Àtèkó o, àtògùn State o, àti Abẹ́òkúta o, àti everywhere ni wọ́n wà. So gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe, ìgbìyànjú tẹ̀ ń gbìyànjú, Ọlọ́run á tún máa fún yín ṣe. So àwa náà, èmi tí mo sọ̀rọ̀ àti Enugu mo ti sọ̀rọ̀. So inú tèmi tiẹ̀ dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ because pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ èèyàn náà ní gbogbo ìlú tá a ti wá tí a mọ kókó náà, òun náà ló tún jẹ́ ká sá wá sí ilẹ̀ Ìgbò káwọ́ bóyá nǹkan tún máa jọra wọn díẹ̀. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ètò yín à ń gbádùn ẹ̀gbọ́n àti Enugu lèmi tí ń follow ètò yín báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun.
So láti ìgbà tẹ́ ti Ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ ti gbé sórí, kódà Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ẹ kú ètò, ẹ ṣé gidi gan.
Ẹ ṣé, Thank you. Ẹ jẹ́ ká gba ìpè kan sí ká wá round ẹ̀ up fún ọjọ́ tòní. 07046092484, nọ́mbà náà nìyẹn. Ẹ pè kọ́ọ̀kan péré la nídìí sí. À ń gbọ́ yín o.
Ẹ kálẹ́ o.
Ẹ ṣé o. À ń gbọ́ yín.
Ẹ mo ló tọ́jọ́ mẹ́ta o.
Ẹ ṣeun o.
Èmi Olúwafẹ́mi ló ń sọ̀rọ̀.
Ṣé ẹ fẹ́ dá sétò ni?
Ok, mi mọ̀ pé wà ní program, ok, màá kọ́ ní padà.
Ok. Tó ẹ jẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ọmọdé ti sọ, àgbà ti sọ, oníkálukú ti mú tiẹ̀ wá. Alára ti sọ, ajérò ti sọ, ọ̀ràngún ti sọ, gbogbo ẹ̀ náà àpapọ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà ẹ yí ọ̀kadà Fúlàní gùn. A ti bẹ gómìnà wa báyìí kán bá wa gbé ìgbésẹ̀. Ẹ̀yin náà ẹ gbé ìgbésẹ̀ tiyín. Ẹ stop àti gbé ọ̀kadà wọn. Ẹ dúró kẹ́ ẹ wá ọ̀kadà tó jọ́ tọmọ Yorùbá kẹ́ ẹ gùn ún. Ẹ gun ọ̀kadà ọmọ Yorùbá, ẹ má gun ọ̀kadà Fúlàní mọ́. Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Àgbékọ̀ mọ́, bàbá ti pè wá lẹ́ẹ̀kan.
Power off.
Ẹ gbé ọ̀kadà tó jẹ́ tọmọ Yorùbá, ẹ má jà gbé ti Fúlàní mọ́. Káwa kọ́kọ́ gbógun tì wọ́n. A ti pariwo ẹ má jẹran, ẹ gbọ́. Ẹ yí ọ̀kadà Fúlàní gùn, ẹ kú nígbà. A ti sọ fún ẹ yé patronage wọn. Gbogbo oúnjẹ táwa bá ń gbìn bí ẹ jẹ́ káwa gan fèsì ẹ̀ ká máa jẹ́ ẹ gbà. Tó Ọlọ́run akọ́ wa mọ̀ ń ṣe ọmọ Yorùbá. Ẹ wo àwọn ọmọ Ìgbò, àwa la ní wọn ò dáa, wọ́n gbọ́ràn síra wọn lẹ́nu. Tọ́n bá ti sọ pé no going out, anybody ò gbọ́dọ̀ jáde lénìí, wọ́n máa gbọ́ síra wọn ni wọn ò ní jáde. Ṣùgbọ́n táwa bá pàṣẹ pé anybody ò gbọ́dọ̀ jáde lónìí ní Ondo State nìkan yìí nìkan nìkan, kí n má sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó kù, gbogbo yín wá padà máa sọ pé ta ló bí bàbá ẹ̀, ta ló bí bàbá ẹ̀, ta ni màmá màmá ẹ̀ tó máa sọ pé ká má jáde? Who are they? Bá ṣe máa sọ wíwárà kó bá dẹ̀ lè dáa, kó lè dáa là ṣe ń sọ bẹ́ẹ̀. Well, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá látàárọ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yẹn, má máa ṣaláìpé ètò yìí. Ó gbọ́dọ̀, ẹ mọ̀ pé irú ètò bíi eléyìí, you must share it because ó gbọ́dọ̀ dọ́dọ̀ governor, ó gbọ́dọ̀ dọ́dọ̀ àwọn gómìnà yẹn. Tẹ́ bá rò pé wọn ò gbọ́, wọ́n ń gbọ́. Mo ti sọ fún yín, èmi ti rí àṣírí pé wọ́n ń gbọ́, wọ́n ń rí, wọ́n kàn ya ọ̀dájú èèyàn ni, wọn ò ṣe ń take action. But èmi mọ̀ pé wọn ò ní dájú lórí eléyìí, wọ́n máa take action lórí ẹ̀. Tákérédolú bá gbọ́, á sọ fáwọn tó kù ẹ̀ pé ẹ jẹ́ ká gbégbèsè lórí ọ̀kadà. Ẹ ṣe thorough screening. Ẹ tí ò bá ti sọmọ Yorùbá tẹ́ ẹ̀ rí, kó dájú kó mú attestation ẹ̀ local government of origin ẹ̀ wá, ẹ má gbà láàyè. Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ má gbọ́kadà wọn mọ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣe party, ẹ lọ wá ibi tán ti ń tẹ dìyẹ rẹ dìyẹ kẹ́ ẹ fi ṣe party yín. Tẹ́ ẹ bá ti wá ibi tán ti ń tẹ ewúrẹ́ ìbílẹ̀ kẹ́ ẹ rà kẹ́ ẹ fi ṣe party yín. Ẹ yé jẹ màlúù wọn títí dìgbà tá a dúró, táyé màlúù á yọ, àyè màlúù máa yọ tó jẹ́ pé á sún yín. Àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé wọ́n, sister mi kan wá láti Amẹ́ríkà láìpẹ́ lára àwọn ọmọ Yorùbá, ó ní ẹran tán bá ti gé ẹran l'Amẹ́ríkà, ó ní bó ṣe máa ń gé gùndẹ̀gùndẹ̀ ni. Wọ́n á gé banku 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 ní, wọ́n á jẹ asun wọn, wọ́n á jẹ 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 tó tún ẹkùn, wọ́n á tún dànù. So kí là ń sọ? Àtàwọn táwa bí pẹ̀lú gbogbo wọ́n ṣe fi ẹran, wọ́n fẹ́ fi ẹran pa yín, wọ́n fẹ́ fi màlúù pa yín, wọ́n á fi jẹ yín, wọ́n á jaṣọ yín, jẹ oko yín, jẹ gbogbo ayé yín tán, ọ̀pọ̀ gbogbo ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ bá lọ bí tán ti ń gẹ́ran tẹ́ ẹ fẹ́ gẹ́ran, èékánná yín báyìí náà máa gé fún yín, èékánná yín ni. Mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe mí ọdún wo mo jẹ, mo kàn tiẹ̀ dúpẹ́ pé mi ò sí lára àwọn tó fọ́nsì pé wọ́n ń jẹ ẹran. Ẹran bá wù mí jẹ, màá yá jẹ síkìnì, kí n jẹ síkìnì tàbí kí n jẹ ògúnfe ló bá tán. Ọpẹ́ ní fọ́lọ́run. So abẹ̀yìn ẹ gbogbo nǹkan wọ̀nyí, ẹ má nà án ní ẹ̀ mọ́, ẹ pa wọ́n tì, kẹjẹ káwa gan ṣó wọn, kájẹ́ kán mọ̀ pé yes, àwa gan wà ń bẹ̀ kó tó di pé àwọn gómìnà wa gan gbé gbèsè. Ẹ̀bẹ̀ lábẹ́ yín o. A nírí ju báyìí lọ lẹ́ni, ẹ bá wa pín, Ẹ ṣí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ̀yin tí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́ fún owó mọ́tò lọ sí Òṣogbo, ẹ contact wa ká lè jọ ṣàlàyé fúnra wa dáadáa bá ṣe fẹ́ rìn sí. Ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ wá, gbogbo wa pátá la jọ máa délẹ̀ ìlérí náà, àtẹni tó ṣe burúkú, àtẹni tó ṣe rere. Ṣùgbọ́n àwa tá a bá ṣe rere ń bẹ̀, tá a fi tọkàntọkàn ṣe ti ìran Yorùbá, tá a bá débẹ̀, á pẹ́, á jèrè ilẹ̀ náà, á jẹ́. Ṣùgbọ́n àwọn tó bá dúró sí ipò ìkà, wọ́n á dé ilẹ̀ náà, ṣùgbọ́n wọn ò ní jẹ nínú ẹ̀. Bí Bíbélì ṣe sọ nìyẹn. Ó dàbọ̀, ọ̀la la tún máa pàdé. Ọmọlúkà yín nìyẹn o. Ẹ má gbàgbé, ẹ pè mí lẹ́yìn ètò. Nọ́mbà yẹn nìyẹn, yóò mo ti pè ní ẹ wo oníyẹn, 07046092484. Àìlọ school yìí jẹ mí níyà o. Orí mi o.